Alábí ẹsẹ̀ gẹ́gẹ́ bá ṣe wí máa wá Rhapsody. Láàrin sọ́bọ̀ tí wọ́n máa ṣe ojú wọn bá máa wá Rhapsody. Ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta sí ti mọ́ ọ̀la. Ọjọ́ tí mi máa sọ̀rọ̀. Èmi gangan lọ́jọ́ ẹ̀ máa sọ̀rọ̀. 25th of November. Ọ̀dọ̀ correction, 25th of October. Nínú oṣù kẹwàá jí wá àjọ 25 ìyá 2023. Alábí òye ìyá tó ti wá sínú ráàtó lè yára lókùnkùn. Lẹ́yìn tí wọ́n ń sọ̀rọ̀ ìyẹn ṣẹ́. Lẹ́yìn tó ojú tí wà alábàgbà ẹ̀ mọ̀ ṣọ́ wa. Lẹ́yìn tó ojú tí wà alábàgbà ẹ̀ mọ̀ ṣọ́ wa ká. Ẹ̀yin tó jẹ́ pé bàbá ṣe kọ́ ló tí ẹ̀yìn lọ́rùn yìí bọ́ ọ̀la bá sọ. Tó jẹ́ pé bàbá ṣe wí ló tí ẹ̀yìn lọ́rùn owó ọdún bọ́ọ̀lì. Àfún yín ní inspiration tẹ́ ẹ fẹ́ ojú wá. Ẹ̀yin gbọ́dọ̀ rẹ̀ rẹ̀ ẹ̀yin náà inspire wa. Ọlọ́pàá àdébà àjọpọ̀ fún yóò sẹ́yìn kò sáà ọ̀làbíà. Yóò sẹ́yìn kò sáà. Ẹ̀yin gbọ́dọ̀ ní omi ṣe ń bẹ lábẹ́ omi bá ṣe ojú wá dàbí ń jẹ́ lájẹ́ lórí èkó. Alábí ẹ̀ṣẹ̀ lápá ẹ̀ṣẹ̀. Èmi aláṣẹ tèmi yìí ń bá bojú ìjìbọn láti ń bá ti rẹ́ni lẹ́yìn. Ọkàn mi gbálẹ̀ lápá ẹ̀ka rẹpẹtẹ. Lẹ́yìn tí a ń sọ̀rọ̀ ṣe nígbà lábú ẹ̀ṣẹ̀ káwùsọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni nítèmi nítèmi o, yóò jẹ́ báwọn sí ní ọ̀dọ̀. Wọ́n jẹ́ báwọn pé tọ́. Àbòsí òòrùn báwa ní màá rí fúnfún. A ní nítèmi nítèmi, yóò jẹ́ báwọn sí ní ọ̀dọ̀. Yóò jẹ́ báwọn pé tọ́. Àbòsí òòrùn báwa ní màá rí funfun. Ẹ àpótí èdè lẹ́nu ọ̀làlà mi, wọ́n ti gbọ́. Àdìtú èdè lẹ́nu ọ̀làlà mi, wọ́n ti gbọ́. Gbọ́ tí mo bá kọrin, tí mo bá lù ú, tí mo bá kọrin, tí mo bá lù ú. Oya ee, ayé ti dárí sáà lórí mi o. Wọ́n ti sọ pé Pasuma jà ọ́. Ayé ti dárí sáà lórí mi o. Wọ́n ti sọ pé Pasuma jà ọ́. Àwọn ayé ti dárí sáà lórí mi jù wá. Wọ́n ti sọ pé Pasuma jà ọ́. Ọlọ́gbọ́n òwe ìṣẹ̀mí jẹ́ báraká. Alágbé akẹ́ bàjẹ́ òde orí lọ́wọ́. Tí wọ́n ká sọ sáwọn mìíràn ọlọ́pẹ́ ọ̀. Tí wọ́n bàbá rẹ̀ fún èrò àdúrà náà. Ó mọ bàbá mìíràn. Ṣé bá bàbá àlẹ́ àmọ́? Ṣọmọ bàbá Junior yẹn ṣì Chicago yìí wá. Ṣọmọ bàbá CEO ní ìjọ òkúta tó Bọ́lá jí àwọn. Ó ṣe wọ́n ti bá tó wọ́n ti lé náà.
Olóyè Ọ̀túnba, àwọn èèyàn pàtàkì náà jẹ́ Ọ̀túnba máa ṣe. Àdébá ti yá kú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ọ̀tún. Ìyá bí ó lè bá a ṣe.
Pàápàá là ń ṣe.
Ọlọ́pàá àdébà lọ́wọ́ sọ. Èmi náà Ọlọ́run àpò Olúwa ni.
Àwa kọ́ Ọlọ́run ni. Àwa kọ́ Ọlọ́run ni. Òwe kan.
Àpá Ọlọ́run àpò Olúwa ni bàbá.
Àwa kọ́ Ọlọ́run ni. Àwa kọ́
Àpò Olúwa ni. Ìgbà tí mo tẹ́ ìsátìlámù ní gbogbo ọ̀nà tó ti mú kí bàbá ara mi ṣe. Àwọn ọ̀rẹ́ tó pé tó bá lọ́lọ́run ọ̀nà tó tún wá ṣí lọ́dún 99 tó kọjá òkèkè tí kí wọ́n máa ṣe sáàtì àwọn.
Àwa kọ́ Ọlọ́run ni.
Ọtún
Àwa kọ́ Ọlọ́run ni.
Wọ́n gbọ́dọ̀ mọ ní èmi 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 nìyẹn sáré sáré àwọn ọmọdé ara wọn ọmọdé ni wọn èmi náà ń gbé ẹbí lóye sẹ̀fà.
Èmi ìyẹn òun ọwọ́ ọwọ́ ìwọ. Èmi kò bá mọ̀ bàbá o.
Ẹgbẹ́ náà wá fún àwọn ọmọdé ọmọ ọmọ máa fi jẹ́ mọ́ làjọ ọmọ máa fi jòkó àgbà.
Àforíbalẹ̀ o. Wọ́n sílẹ̀ tó wòye.
Òun tó ń kalẹ̀ lọ sílé. Ló sílé kúrú lálẹ́ yé ìlú ọ̀dà èèmọ́jẹ́. Ilẹ̀ kọ́sílẹ̀ èdè sílé. Alájẹ kọ́sílẹ̀ tẹ̀. Alájẹ kọ́sílẹ̀ global. Ó bá sí ọ̀rọ̀ kọ́sílẹ̀. Bá ń tọ́jú sáyé ní ìyá rẹ̀ òògùn ṣe. Abẹ́bí ṣe ọ̀gá náà. Kọ́sílẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ ọba lọ. Ẹkú ìtọ́jú ìbàṣọ lójoojúmọ́. Kọ́sílẹ̀ Ọlọ́run lọ́jọ́ lẹ́sọ̀ bàṣọ lójúmọ́. Ilẹ̀ kọ́sílẹ̀ ní Olúwa dára rẹ̀ kọ́sílẹ̀. Wọ́n fi ṣe ìtọ́jú. Kọ́sílẹ̀ wọn fi ṣe ètò ẹ̀. Ọkọ̀ àjẹ́ mẹ́ta bàbá. Èèyàn bá sí owó ìlẹ̀kọ́ sílé. Báńkì sáyé ní ìyàwó òògùn tí a. Àtẹnuṣe ọ̀gá náà. Ẹ̀kọ́ sí òkú sí òògùn náà. Lẹ́nu ká ẹgbẹ́ náà ìyọ̀bá yẹn tún lọ. Lẹ́nu ká ẹgbẹ́ náà ìyọ̀bá yẹn tún lọ. Alájẹ rí ara ìdásílẹ̀. Ìlà ọ̀sùn Yorùbá. Ọdún sílẹ̀ ìlú kọ̀ǹpútà. Ọ̀gá ẹwà yìí sọ̀rọ̀. Ilẹ̀ wa sọ̀rọ̀. Oríire iṣẹ́ làbúlé ẹ̀gbá wùlé. Oríire iṣẹ́ làbúlé ẹ̀gbá nọ̀mbà wà. Ọ̀gá tó bẹ̀rẹ̀ bí ìbọn ìlú ọmọ ìyá yóò. Wá sí òkú ọ̀gá ẹ̀yọ́. Gbogbo ìgbòkú ọmọ ilé ẹgbẹ́ kalẹ̀ pátápátá. Wọ́n kí dèdè ilé àbẹ́ta àbí òyìn wọn lábàṣọ́. Àwọn tèmi kankan. Gbogbo ìgbòkú ọmọ ìlú làwọn ẹ̀ka ẹ̀ ṣe. Ọmọ àbòdúgà ikú ló ṣe. Ọmọ àbòdúgà ikú ló ṣe lọ. Òun ló ṣe tó yìí. Èmi 25th of October.
Nínú ìyá àbí oní àtòlù. Adéọlá kò bá lọ̀rọ̀ ọ̀dọ̀dọ̀lá. Adéọlá kò bá lọ̀rọ̀ ọ̀dọ̀dọ̀lá. International big player ọ̀ṣọ́. Aláṣẹ rédíò fún. Aláṣẹ rédíò fún.